Ọlọ́run là wá níbi coronavirus. Ọlọ́run là wá níbi coronavirus.
Ọlọ́run là wá níbi coronavirus. Ọlọ́run là wá níbi coronavirus.
Ọlọ́run là wá níbi coronavirus. Ọlọ́run ṣàánú wa, ọba ìláyí. Ọlọ́run gbà wá níbi àdánwò tó dé. Tó bá jẹ́ṣẹ̀ ní foríjì wá ìláyé.
Ọlọ́run là wá níbi coronavirus. Ọlọ́run là wá níbi coronavirus.
Ọlọ́run ṣàánú wa níbi ẹ̀ṣẹ̀ tó kéré àtèyí tó tóbi, ọba ìláyí. Gbogbo wa ti mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ ní gbogbo wa, wá foríjì wa kò rẹ́ṣẹ̀ kan ò kéré. Dákun wá là wá níbi àrùn kòrónà. Dákun wá gbà wá níbi coronavirus. Wá foríjì wa tó rẹ́ṣẹ̀ kan ò kéré.
Ọlọ́run là wá níbi coronavirus. Ọlọ́run là wá níbi coronavirus.
نجي عبادك من وباء ومن رذائل وبلاء ومن مصائب كل داء رب البرية والسماء.
Ọlọ́run là wá níbi coronavirus. Ọlọ́run là wá níbi coronavirus.
Àwọn èèyàn wa tí wọ́n ń bẹ ní àgbáyé, ìṣọ́ ẹ̀ṣọ́ wọn níbi coronavirus, oríjì wọn níbi ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe, má fìyà jẹ wọ́n, ọba wa ìláhí. Dákun wá là wọ́n níbi coronavirus. Dákun wá gbà wá níbi àdánwò tó dé.
Ọlọ́run là wá níbi coronavirus. Ọlọ́run là wá níbi coronavirus.
Èmi gbà pé ọ̀kan ni coronavirus nínú ọmọ ogun rẹ̀, ọba ìláyí. Dákun wá là wá Rabbana ta'ala níbi ẹ̀ṣẹ̀ yìí, foríjì wá ìláhí. Tó bá jẹ́ṣẹ̀ ní foríjì wá ìláhí. Dákun wá là wá Rabbana ta'ala.
Ọlọ́run là wá níbi coronavirus. Ọlọ́run là wá níbi coronavirus.
Allahumma inni a'udhu bika minal barasi wal jununi wal juzami wa min sayyi'il asqami. Ọlọ́run gbà wá níbi coronavirus. Ọlọ́run là wá níbi àdánwò tó dé. Ọlọ́run gbà wá níbi coronavirus. Ọlọ́run là wá níbi àdánwò tó dé.
Ọlọ́run là wá níbi coronavirus. Ọlọ́run là wá níbi coronavirus.
Má fi ṣọmọ mi, Rabbana ta'ala.
Ọlọ́run là wá níbi coronavirus.
Má fi ṣe bí mi kan, Rabbana ilahi.
Ọlọ́run là wá níbi coronavirus.
Má fi ṣolólùfẹ́, Rabbana ta'ala.
Ọlọ́run là wá níbi coronavirus.
Yas'alunaka anil ilori.